Wá sì bẹ níwájú wa.
Ìwọ.
Ìwọ.
Ìwọ nìkan ṣoṣo ni a ṣẹ̀ sí.
Ìrẹ nìkan ṣoṣo ni a ṣẹ̀ sí.
Kì á ṣe búburú yìí níwájú rẹ.
Búburú níwájú rẹ.
Kí á lè dá ọ láre.
Kí á lè dá ọ láre.
Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀.
Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀.
Kí ara rẹ kí ó lè mọ́.
Kí ó lè mọ́.
Nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́.
Nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́.
Kíyèsí.
Kíyèsí.
Nínú àìṣedéédé ni a gbé bí wa.
Nínú àìṣedéédé la gbé bí wa.
Àti nínú ẹ̀ṣẹ̀.
Àti nínú ẹ̀ṣẹ̀.
Ìyá wa sì lóyún wa.
Ìyá wa sì lóyún wa.
Kíyèsí.
Kíyèsí.
Ìrẹ fẹ́ òtítọ́ ní inú.
Ìrẹ fẹ́ òtítọ́ ní inú.
Àti ní ìhà ìkọ̀kọ̀.
Àti ní ìhà ìkọ̀kọ̀.
Yóò mú wa mọ̀ ọgbọ́n.
Ìwọ yóò mú wa mọ ọgbọ́n.
Ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ wá.
Ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ wá.
Àwa ó sì mọ́.
Àwa yóò sì mọ́.
Wẹ̀ wá.
Wẹ̀ wá.
Àwa ó sì fún yọ ìgbòrú lọ. Mú agbára ayọ̀ àti inú dídùn. Kí àwọn egungun tí rẹ ti rún.
Egungun tí wọ́n ti rún.
Kí ó lè máa yọ̀.
Kí wọ́n kí ó lè máa yọ̀.
Ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa.
Mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa.
Ìrẹ kí ó sì lọ. Jehovah, Jésù Kristi, Michael mímọ́.
Ìbákújà, ògo ni forúkọ yín lókè ọ̀run. Torí ìkórè orí òkè yìí la sẹ́yìn yìí o. À ń yìn ọba mímọ́. Ọmọ tó ń tẹ keyboard rẹ ti ṣe lọ, ṣé kí wọ́n ti wáyé ìkórè tèlé rè? Kó jáde keyboard rẹ kó jáde. À ń yìn ọba mímọ́. À ń yìn olówó wa. À ń yìn olùgbàlà. Ìrẹ ló ṣàgbára wa. À ń yìn ọba mímọ́. À ń yìn
Ẹ̀mí máa pè wọ́n wọlé.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe pè wọ́n wọlé, ẹ bẹ̀rẹ̀ sí máa fẹsẹ̀ wọn múlẹ̀.
Àmín.
Gbogbo ìṣòro wọn tó bá dé, Olúwa bẹ̀rẹ̀ sí máa ṣe fún ọ.
Àmín Jésù.
Ọlọ́run májẹ̀mú jẹ́wọ́ agbára rẹ.
Àmín.
Ẹ ṣé torí pé ẹ ti gbọ́.
Ẹ ṣé, Ẹ ṣé.
Ẹ ṣé torí pé ẹ ti gbà. Ògo ni fún yín lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún yín lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún yín lókè ọ̀run.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín ní orúkọ Jésù.
Arúgbó ọjọ́, àgbàlagbà, arúgbó ọjọ́ àtàrí má pàṣẹ, aláàánú jùlọ nínú àwọn ọ̀run.
Àmín Jésù.
Bàbá aláàbò Góṣẹ́nì, fàbò rẹ bò wá nílé lóko. Fàbò rẹ bò wá lórí òkè yìí. Fàbò rẹ bò wá káàkiri àgbáyé. Fàbò rẹ bò gbogbo Celestial lágbàáyé. Fàbò rẹ bò ìjọ Ìyanu Olúwa Parish.
Àmín Jésù.
Àánú rẹ gbé wa ró.
Àmín.
Ìwọ ẹlẹ́dàá.
Àmín.
Má yà pẹ̀dín.
Àmín.
Má yà ṣìṣe.
Àmín.
Má yà ṣìgẹ́.
Àmín Jésù.
Má yà ṣìmú. Ìjọ Ìyanu dọwọ́ rẹ Ọlọ́run máa jọba lọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìjọ Ìyanu Olúwa máa jọba lọ.
Àmín Jésù.
Ọ̀pọ̀ ìmọ̀ àti òye, ọ̀pọ̀ èrò ní gúúsù àríwá igun mẹ́rin àgbáyé kó máa wọnú ìjọ rẹ sùn.
Àmín Jésù.
Wọ́n ṣe ń pè wọ́n wọlé, fẹsẹ̀ wọn múlẹ̀.
Àmín.
Ààbò rẹ kó dájú lórí ayé.
Àmín.
Má fi wá sílẹ̀ ẹlẹ́dàá.
Àmín.
Ààbò rẹ bo ọmọdé wa.
Àmín.
Wo àgbà wa.
Àmín Jésù.
Wo olùṣọ́ àtìdílé rẹ̀.
Àmín.
Gbogbo ọkùnrin àti obìnrin lórí òkè yìí.
Àmín.
Àti àwọn tó wà níbí tí wọ́n ń ṣe àmín. Ọlọ́run àánú, fàánú rẹ wá wọn rí.
Àmín Jésù.
Ilé lóko ní gbogbo ìrìnàjò wọn. Ọdún yìí mú wa làájá.
Àmín Jésù.
Wọ́n ká ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Àmín.
Má yà ṣìjẹṣìmú.
Àmín.
Má yà ṣìrìnrìn.
Àmín.
Má yà rògùn ásídẹ́ǹtì lórí Fàbò rẹ bò wọ́n lọ́rùn.
Àmín Jésù. Àmín.
Wa lápapọ̀.
Àmín.
Mo máa yọ̀ ọ́.
Àmín Jésù.
Agbára wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí bàbá.
Ó ṣàṣọ fún wa nínú ìwé mímọ́. Ó ní kí a béèrè, wọ́n ó fi fún wa.
Oh yes.
Kí a kọkùn, wọ́n ó ṣí sílẹ̀.
Oh yes.
Kí a wá kiri, àwa yóò sì rí gbà. Ẹnìkíní ti tọrọ.
Oh yes.
Ìkejì ti wí. Ìkẹta ló kọ̀ kò ní wákàtí ọ̀wọ̀ ẹ̀ bàbá. Ṣílẹ̀kùn àánú fún wa.
Àmín Jésù.
Ṣílẹ̀kùn kòkò fún wa.
Àmín.
Jẹ́ ká jẹ àjẹyó.
Àmín Jésù.
Jẹ́ ká jẹ àjẹṣẹ́kù.
Àmín Jésù.
Kí a ní ànító.
Àmín.
Kí a ní àníṣẹ́kù.
Àmín.
Wà pẹ̀lẹ́ ìgbàgbọ́ Ọlọ́run.
Àmín.
Má gbàgbọ́ fọ́ sílẹ̀.
Àmín.
Má gbàgbọ́ sílẹ̀ Ọlọ́run.
Àmín Jésù.
Ìkórè Ìyanu Parish la wà lọ́wọ́lọ́wọ́ àti kékeré ọdún wákàtí ìjọ mímọ́ fàjẹ́ sí ìbéèrè wa.
Àmín Jésù.
Wá ní omijé wa nù.
Àmín.
Àwọn lẹ́yìn ayọ̀.
Àmín.
Kárí ìpàṣẹ àdúrà ìsirè Ọlọ́run.
Àmín Jésù.
Fà wá lọ́wọ́ sókè.
Àmín.
Kárí jẹ kárí mu.
Àmín.
Kárí ná kárí lò.
Àmín.
Wà pẹ̀lẹ́ ìgbàgbọ́ Ọlọ́run.
Àmín.
Má fi ṣàṣemọ́ fún wa.
Àmín.
Ìjọ Ọlọ́run máa gbèrú.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Annual Adult Harvest of Ìyanu Olúwa Parish Igbó-Olóhùn will be taken from the book of Ezekiel 11:1 to 6. 11:1 to 6. Ẹ̀kọ́ kíkà kejì. Àkíní ti ẹ̀sìn ológo ọjọ́ òní la ó rí nínú ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 1 dé 6, táwọn kà ní èdè abínibí wa. Fún àkàrà rẹ sórí omi, nítorí lẹ́yìn ọjọ́ púpọ̀ ìwọ yóò rí i padà. Ẹsẹ̀ 2, fi ìpín fún méje, àní fún mẹ́jọ pẹ̀lú, nítorí ìwọ kò mọ ohun ìparun tí ó lè wà wá sórí ilẹ̀. Ẹsẹ̀ 3, bí àwọsánmọ̀ bá kún fún omi, ayé ni wọ́n ń rọ òjò sí. Bí igi wó sí ìhà gúúsù tàbí sí ìhà àríwá, níbi tí ó wó sí náà ni yóò dùbúlẹ̀ sí. Ẹsẹ̀ 4.
Òwe mìíràn ni ó pa fún wọn wípé ìjọba ọ̀run dàbí ọkùnrin tí ó fúnrúgbìn rere sí oko rẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n ní ìgbà tí ó wú ewúrẹ́ sọ jáde tí ó sì so èso, nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú. 27. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ baálẹ̀ náà tọ̀ ọ́ wá. Wọ́n wí fún un pé, Olúwa, irúgbìn rere kọ́ ni ìwọ fún sínú oko rẹ? Níbo ni ó wá ti rí, ó wá ti ní èpò búburú? Ó wí fún wọn pé, ọ̀tá ni ó ṣe èyí. Àmọ́ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì bí pé, ìwọ ha fẹ́ kí
Nọ́mà kóró yìí àgbáyé lajà ayé làwọn àná ó nọ́mà kóró yìí ẹ̀dá padà sókè. Kí lè máa rí ọ̀rọ̀ májẹ̀ tó. Ohun tó ń fún yàn torí kò lè ní ayé ẹ̀ lára, kò lè ṣọba lé lórí ni, ó dẹ̀ máa ní problem last. You people don't want that truth, but I will say it. I don't say it because I want to know you. I'm saying this because I have the God in me. The person living in me more than the world. Ẹni tó ń gbé inú mi ó ju ẹni tó ń gbé inú ayé lọ. Whatever you give someone, don't act as a God on that person, because Jehovah will destroy you. Jehovah is the owner of everything on earth. Mo ń jáde lọ bá yàn sí rárá. Mo lè wà nínú àgọ́ tẹ́ḿpìlì ìkejì tọ́lọ́run fi mí sí fódìdí 3 months láì gòkè rárá sí káládùúgbò máa béèrè pé olùsọ ẹkú ọjọ́ 3. That is me. I stay inside the church. I don't usually go out, ask in anywhere. I don't want friends. I just want human being. I don't want friends, but I recognize you as human being. God creation. That is it. What God created. I must love you, everybody. That is me. Hallelujah. But I don't want friends. Because ọ̀rẹ́ ló pa Jésù. Ẹnì kejì ni. Ọ̀rẹ́, kí ló dé tó ṣe léyìí? Létà ọ̀rẹ́ ti ṣe tán. Ẹ jẹ́ kẹ́nìkan ṣàmì ìrìnàjò 2022 máa láyọ̀ nínú ayé rẹ̀. Ṣùgbọ́n mo fi yọnu Ọlọ́run bẹ́ẹ̀, àwọn nǹkan kan wà ẹni tá à ń sìn mọ́ o. Ọjọ́ tí Hẹ́rọ́dù sọ wípé òun ni bàbá mi gba ní àbàrà ní àtàrí, ó dẹ̀ yọ̀dé síbẹ̀. Ta ló ń jẹ́ èmi ni? Bí kò ṣe Ọlọ́run. Whatever you have, you must give it out. Yẹn ló ṣe sọ fún wa inú ẹ̀kọ́ kìíní wípé fi ìpín fún mẹ́rin, fi ìpín fún márùn, fi ìpín fún mẹ́jọ, fi ìpín fún 10, fún ọmọdé, fún àgbàlagbà, fún wúndíá, fún adélébọ̀. Má yà á kágọ̀ torí problem ló jẹ́ fún ẹ. Èmi ti rólùṣàgùtàn kan kó rice kórè wá fún tó kó lọ sábẹ́ bẹ́ẹ̀dì ilé ẹ̀, tó dẹ̀ tún gbàgbé sábẹ́ bẹ́ẹ̀ tí rice lo odidi ọdún kan ń bẹ̀, tó dẹ̀ padà gbòòrò tó di àtíkè. Bàbá wèrè ránṣẹ́ Ọlọ́run.
Òun gan rí jẹ́ àwọn wọ́kàsí ẹ̀ náà ṣe kí ni gbogbo ẹ̀ wá kú dànù, wá dé ìlúbọ láti dé ìlúbọ sábẹ́ bẹ́ẹ̀dì. Gbogbo sẹ̀mú táwọn ọmọ Ọlọ́run fi sọ pé wípé káwọn àlùfáà Ọlọ́run rí gbé lọ, ó ní òní
Àgbà àgbà ni wá nínú iṣẹ́ yìí.
Mọ́mí ẹ̀ jókòó, ẹ máa fàágùn yẹn tí fẹ́ kọ̀ọ̀sẹ̀ tí fẹ́ bọ́lẹ̀ ń bẹ́ o. Kí ni máa bọ́lẹ̀ ń bẹ́ sí mo wọ́ pẹpẹ lọ́n tèmi? Tí wọ́n bá dẹ̀ sọ pé ikú ni bọ́lẹ̀ ń bẹ́, wọ́n ló máa kú, kò í ṣe Bíọ́lá mi. Michael Abíọ́lá Àlàbá ọmọ wa bí ọmọ erípàṣẹ eégún jọ bí jagun aṣọ olúkúlùkù gbogbo ẹ̀rí ẹ̀kọ́ tó ọmọ sọ. Hallelujah. Hallelujah dáadáa. Bí òkú dé bẹ̀rẹ̀ grand tó ń gbẹ́yẹ̀pẹ̀ bó ló gbọ́dọ̀ sọ jí, ó máa jí lẹ́sẹ̀kẹsẹ̀. Òkùnkùn á dé, òkùnkùn á ṣubúlẹ̀. Òun fúnra ẹ̀ á sọ jí gẹ́gẹ́ bí ènìyàn. Ní ha ha, ok, mo ti kúrò láyé. A ní yes, mo ti kúrò láyé. Ìṣẹ́jú kan ní o, 60 seconds. Ìṣẹ́jú kan ní òkùnkùn yẹn. Àtẹ tó ṣe rere, àtẹ tó ṣe ibi, ìṣẹ́jú kan ní òkùnkùn yẹn. Àtẹ tó sọ pé òun láláṣẹ lọ́lọ́ṣọ tó ń pàṣẹ fún wọn kókókó kókókó kókókó, ìṣẹ́jú kan ní òkùnkùn yẹn. Tó bá ti lu àṣẹ yẹn, tó lu àṣẹ, ó lu àṣẹ láyé, ìṣẹ́jú kan ní. Láyé ìṣẹ́jú kan, 60 seconds yẹn, listen to me, 2 seconds bá ti kọjá, ìmọ́lẹ̀ àṣekè ni àdé. Ìmọ́lẹ̀ tó ń sá fún láyé pé òfẹ́ ní ádìdì fìsì tiẹ̀ pé èmi ní ìmọ́lẹ̀. Bí ìmọ́lẹ̀ bá dẹ̀ ṣe wọlé ní báyìí down. Hallelujah. Gbogbo tó ti reject sí ẹ kó accept láyé, gbogbo ọ̀nà máa wá. Wàá fẹ́ dì wọ́n mú kó fẹ́ accept wọn nínú, you have reject me before. They will just walk away from you. They will walk away from you because when you are in life, you reject them. Àwọn tí kò yẹ kó accept tó accept láyé, àwọn yẹn gbọ́n ṣẹ̀ṣẹ̀ wá fi ẹ́ lẹ̀. Olè yẹn ó máa fi ẹ́ lẹ̀, ìgbéraga yẹn ó máa fi ẹ́ lẹ̀, ìwà ìkà yẹn ó máa fi ẹ́ lẹ̀. Àwa kò ìwọ nìkan gangan gangan fún ẹ. Ìwà ibi, ìwà rere, méjèèjì máa fi ẹ́ sílẹ̀. Wá wá kú ìwọ gangan fún ara ẹ̀. Because àwọn nǹkan tó yẹ kó accept láyé, àwọn yẹn á dé lójijì pẹ̀lú ìmọ́lẹ̀. Wàá fẹ́ dì wọ́n mú, wàá sọ pé no, ó reject mi nígbà tó wà láàyè, má accept mi bí mo padà lọ. Àwọn yìí máa padà wá sáyé. Ohun tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, ẹ̀kọ́ ńlá ni o. Tó bá jẹ́ wọn ni bàbá yẹn sọ bẹ́ẹ̀ fún lẹ́ẹ̀kan tí ò ní kẹ̀kẹ́ pẹpẹ yìí jáde, one of you kó jẹ́ kan nínú yín tí ò ní kẹ̀kẹ́. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ má jẹ́ ń tàn yín, kì í ṣe wájú òrìṣà láwa o, iwájú ẹ tó ju òrìṣà lọ láwa. Eléyìí kì í ṣe wájú ògùn láka yóò ṣe mọ́lẹ̀ lómi ilé fẹ̀jẹ̀ rẹ̀ lásán lè fi mọ̀ kí mọ̀ bóra ńlẹ́kùn sunkún láka yé ń sùn ládùú ògiri. Kì í ṣe wájú ẹ̀ láwa, ẹni tó ju ládùú ògiri òkú láwa wájú ẹ̀. Ẹni tó di eégún, ẹni tó ju ń mọ́lẹ̀, òun láwa níwájú ẹ̀. Ọlọ́run bàbá mi Samuel Bíléwù Joseph Ọ̀ṣọ́fà, ọmọ àlàkẹ́ mẹ́kọ, ọmọ òjò pàṣẹ kẹrẹ mami ayé kirikiri bá kúdà. Ẹ jẹ́ kẹ́nìkan pariwo, Ọlọ́run Ọ̀ṣọ́fà, ẹ fàyè gbà mí. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ mí lẹ́nu, ẹ bẹ̀rẹ̀ sí ní ìyọwọ́ lẹ́nu. Ẹ pariwo ìsìn ó máa dúró yìí lọ. Sani kan sọ̀rọ̀ pé ó lè sọ̀rọ̀ lórí ìjókòó sọlọ́nà sọ̀rọ̀ lórí mímọ́ ẹ̀mí mímọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ mí lẹ́nu ní 2022 tàbí ìtókù kan ní ìyọ parí, ẹ yọ wọ́n lẹ́nu. Jésù Olúwa wa. Àmì ẹ̀dá Jésù Olúwa wa. Àmì mẹ́ta lórúkọ Jésù sí Olúwa wa. Ẹ mọ problem kan tí sọ̀rọ̀ tálíkà ni èmi ò ṣe tálíkà, olówó lè mi. Yóò ọ̀kadà ló gbé mi wá, yes. Ọ̀pọ̀ tó lówó lè ní ọkọ̀ ló ń bọ̀ mi. Ṣèdáná lẹ̀ lórí máa ń bọ̀. Yes, ó gbẹ láwọn tí mo bá wí. 5.
Hundred ní ẹmu sílẹ̀ ẹmu. Yes, no problem, sir. Ohun tẹ́ mi máa sọ fún mi kíkà yára ṣe pápápá torí báyìí. Wọ́n fún yín ní ìmọ̀lẹ̀. Ẹni jù bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ná ìmọ́lẹ̀ yẹn sókè. Lótìtọ́ àti lódodo, kò sówó lọ́wọ́ ẹ̀ tó lè fi ra ìmọ́lẹ̀ yẹn. Kò sówó kankan lọ́wọ́ ẹ̀. Owó tó wà lọ́wọ́ ẹ̀ ò ju 300 àbí 500. Wá gbà ẹ sọ.
Gbogbo ìjùmọ̀ tẹ́wọ́ ojú rẹ̀. Ní gbogbo bàtà rẹ̀ láyé tí yìí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Iṣẹ́ rẹ̀ yóò máa yí. Ní gbogbo Olúwa ọkàn mi.
Ẹ fún gbogbo ènìyàn lọ́fẹ̀ẹ́, ẹyẹ kan ló gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ. Èyí ló ń gbọ́ tó fi kúrò lórí ìtẹ́ wá sáyé. Ẹnà sókè. Ló ṣe keyboard ẹ. Nínú ìyìn lẹ́lẹ́dàrú ni náà sọ yẹn sókè. Tọ́sán yẹn ò bá tí ìdánwò ẹ̀ fọkànbalẹ̀, mo ti ní kó ṣètò kankan wá fún ẹ. Nínú ìyìn lọ́lọ́run rìn, ìyìn ló ń gbé sáré. Nínú ìyìn apá ìyìn ló fi rìn wá sáyé. Ẹnà sókè mọ́mí ẹ díjú yín. Ẹ gbé sílẹ̀ bóyá ní ifá kan lé abẹ́ lógèdè. Gbogbo tó o bá ní tó jógèdè àbí agbára kankan gbé yẹn lẹ̀ jẹ́ fún tó jagbára wẹ̀ lọ́wọ́ yẹn. Ẹ̀yin ọba ògo.
Òní Ọlọ́run.
Ẹ̀yin ọba ògo.
Òní Ọlọ́run. Yìí fún sẹ́yàlú rẹ̀ tó lè fi ọ. Òun abẹ́láwọ̀ èrò nípa ọ̀nà. Ó sì jẹ́ ìmọ̀lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì mímọ́ tí wúra. Tí gbogbo ìtura tẹ́lẹ̀ ojú rẹ̀. Nínú gbogbo agbára rẹ̀ láyé tí yíyọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìí. Iṣẹ́ rẹ̀ yóò máa yìí.
Fi ìbùkún fún Olúwa ọkàn.
Fi ìbùkún fún Olúwa ọkàn mi.
Ọkàn mi yìn ọba ọ̀run.
Lórí ìgbẹ̀yìn.
Ẹ̀yin ìráyé
Ẹ̀sìn Jésù. Ẹ̀kọ́ tó ní sọ́rọ̀ ìgbàlà bẹ̀ lọ́wọ́ rẹ̀.
Èmi ò tí ì gbègbè o, ebi ò pa mí gbaṣẹ́ Olúwa.
Ẹ bá bá yọ sọ̀rọ̀ ìgbàlà bẹ̀ lọ́wọ́ rẹ̀.
Wọ́n lé mi kó mi iṣẹ́, mo ná ọmọ ní kíláàsì, ọwọ́ ẹ̀ bó. Wọ́n ní kí ló ṣe, proprietor pè mí. Mr. Wahab lórí tẹnu ọmọ yẹn, mo ló ń gé èèyàn jẹ kíláàsì. Bẹ́ẹ̀ wàá sọ fún mi, mo ní èmi ò kí sọ fún mi ìwà kú àní ẹ̀wọ̀n kan dé.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Bàbá wọn ìwé méjèèjì sókè, má bàa ẹnì kankan sọ̀rọ̀. Má bàa ẹnì kankan sọ̀rọ̀, mo ti sọ yẹn fún ẹ. Má dẹ̀ gbọ́n jù, ẹni tó bá gọ̀ ló máa ń jogún sẹ̀lẹ̀ o. Sẹ̀lẹ̀ náà wà, ẹni bá gọ̀ ló máa ń jèrè sẹ̀lẹ̀. Díjú ẹ̀, adẹ̀ díjú ẹ̀, lọ́wọ́ ẹ̀ sókè, ànàwọ́ ẹ̀, lọ sọpẹ́, adẹ̀ sọpẹ́. Ike àyíká má ṣe já kò dẹ̀ níjà. Ìgbà mi sùúrù, adẹ̀ ní sùúrù. Dáàbì, gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ kan, orí tí mo ń jáde sọ pé inú máa bí mi o. Àbí sẹ́yìn ti fi hàn mí pé inú máa bí mi. Sẹ̀lẹ̀ la wà. Kàn lọ́wọ́ ẹ̀ sókè kó dẹ̀ díjú ẹ̀. Tó bá lajú ẹ̀ sílẹ̀, táńgẹ́lì bá gbére ẹ̀ fẹ́ lómi kò kàn mí o. Sógun kan tó fẹ́ kó lọ bí o. Orí òkè gbógun mi láwa. Ẹnì kankan ní dórí òkè kó fara kógun lọ o. Kò jọ o. Ibi yóò kì í ṣe gbogbo lára mi alẹ̀ mọ́ ẹ o. Ń o. Gbogbo lára mi ó wọlé lọ ní o. Ilẹ̀ gbé mi ní o. Gbogbo òkè kéékèèké, òkè ṣe kí ni? Lọ́wọ́ ẹ̀ sókè kó pọ̀ díjú ẹ.
Ògo tẹ́nìkan lórí.
Ó dà, ẹ já ṣe báyìí. Ẹ̀yin mẹ́fà ẹ jáde pẹ̀lú mi. Ká jẹ́ méje pẹ̀lú ₦5,000. Ẹ̀yin mẹ́fà
Púpọ̀ jẹ́ ọ̀dọ́, mo lè ní ìdàgbàlagbà kan láàrin ẹ̀yin mẹ́fà. Mo aláwọ̀ ẹ̀ kó ṣe transfer jáde wá.
Ìyanu tẹ́lifọ̀ lórí. Mílíkù ńlá tẹ́lifọ̀ lórí. Ẹ̀yin lẹ́yìn o bàbá. Ọ̀nà tọlọ́run bá ṣòro.
Ṣó ti jáde bọ̀? Obìnrin kan, ẹ̀yin ọ̀dọ́ mẹ́rin, ẹ jáde wá. Ẹ̀dẹ̀ lẹ́yìn nídìí, ẹ̀yin lẹ́sọ pé ní progress o. Ohun tó yẹ fún ènìyàn 12, a dẹ̀ fẹ́ gbé fún ẹnìkan. Èèyàn 12 ló yẹ fún, ṣùgbọ́n a ó fún ẹnìkan.
Ògo tẹ́nìkan lórí.
Ó dẹ̀ máa lọ fún àwọn 12 lọ́fẹ̀ẹ́.
Ìyanu tẹ́nìkan lórí. Ìbùkún ńlá tẹ́nìkan lórí. Ẹ̀yin lẹ́ni o bàbá. Mo bá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́.
Ṣáàtì jáde, ẹ jáde wá, ẹ̀yin èèyàn yìí. Ẹ
Mo bá ọpẹ́ padà.
Ẹ dẹ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀. Ṣẹ́rí ìrìn àjò 2022 ẹ̀ mọ̀ níjà. A máa ní navigator.
Àmín.
A máa ní Venza.
Oh yes.
Double silencer.
Èmi ni máa gbé wá ajé.
Ìkan tó kù dà. Samba láti bẹ láyé tó kò bá ẹ̀ ń bẹ.
Ìwọ Júdásì kò sọ lóyè ní sọlóyè dọ́kùnrin. Fẹ́mi òkùnkùn bá bàrà pọ̀, bàbá wọn lè dá mi sí o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó lọ bàbá, ó fi dá mi láre tó lọ. Ọlọ́run ìgbàlà sọ̀rọ̀.
Èyí tí ó mú kí omi kó wà. Bíbélì wípé Ọlọ́run dá ayé, ayé wà ní jùwùjùwù. Ẹ̀mí Ọlọ́run náà bàbà lórí ikú omi. Ọlọ́run pàṣẹ pé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Ó wá ní ẹ̀yìn omi ẹwọ́ jọpọ̀ sí apá kan. Ó wá fi wọ́n sí orísun, ó dẹ̀ sí sí wọn mọ́bẹ̀. Ó ní kí ilẹ̀ kó jáde láti ilẹ̀ wá, ilẹ̀ dẹ̀ jáde láti inú omi wá. Orí omi ni gbogbo wa dúró lé lórí. Kì í ṣe tó kọ́ sétí omi nìkan ló kọ́lé sórí omi. Gbogbo ìṣẹ̀dá tó kọ́lé sórí òkè ìgbà bá pátá, orí omi ló kọ́lé lórí. Láti ọjọ́ tí Ọlọ́run ti dá ayé, tí ayé ti rìn lórí omi, omi ò sọ wípé ó sú òun tàbí ó rẹ̀ òun rí. Ẹ jẹ́ kẹ́nìkan ṣàmì àdúrà. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, lọ́dún 2021 yìí, àkójọpọ̀ ohun rere tó yẹ kó ní kó lè fi ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ lọ 2022. Ẹ ṣàmì ńlá tó tóbi lórúkọ Jésù, ó yẹ lọ ní àkójọpọ̀ tó tóbi. So ṣàmì gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ní gbọ̀ngàn yìí, ọ̀dà ẹja ṣe bá ṣẹ́ni àwa tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti ra omi ní 5,000 tàbí iye kan tó jẹ́ thousand tó le. Ẹ jẹ́ ká yan ẹyọ kan nínú ẹ̀. Ẹ tẹ́júmọ́ pẹ̀pẹ́. Ọ̀ṣọ́fà lóhun tó yẹ kó ní. Ohun tó sọ̀fà ní òde ẹ̀bàjẹ́. Bàbá ìmọ̀ ìjà ẹ̀sọ́ ẹ sọ pé nínú ayé gbogbo rere tó yẹ kí n ní, ègún tí ò ní jẹ́ kí n ní, ẹ̀jẹ̀ Jésù bá ègún náà rẹ̀. Bọ̀dá yẹn sọ ẹ̀jẹ̀ Jésù ẹ̀ pẹ̀ ègún náà rẹ̀. Àdúrà yìí náà ni mò ń gbà bí mo ṣe ń gbà rè. Ọmọ tó lóun fẹ́ lọ sí oògùn owó táwọn ẹ̀fẹ̀ lọ sí Yahoo Plus. Ní ṣe bá ń sọ̀rọ̀ yóò wà ní ṣọ́ọ̀ṣì. Mo ní wo pẹpẹ, gbọ́dọ̀ tí fẹ́ gbowó, dárúkọ yìí, dárúkọ òyìnbó jákujàku náà, mo ṣe jákujàku. Mo dẹ̀ sọ pé òyìnbó ìlú olólówó. Ẹnìkan ṣàmì, bọ́lúwá ti bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Ọlọ́run ọ̀ṣọ́fà máa ń bùkún àwọn èèyàn tó kàn ń gbálẹ̀ láyìíká. Wọ́n kàn máa gbálẹ̀ láyìíká, wọ́n kàn máa gbálẹ̀ láyìíká. Ìbùkún á dẹ̀ máa dé. Lórúkọ Jésù, ó máa ní ìbùkún tó tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwa 51.
Ìrìn àjò tó ń wò lọ́wọ́ mi, ₦1,000 nínú tí wọ́n fi parí síbẹ̀. Mo lè gbé fún èmi fúnra mi, lè gbé lọlé kí n lè drop 20,000 fún church.
Wẹ̀ṣẹ̀ mọ́.
Owó ni mo bí. Ẹlòmíì ti wẹ ọṣẹ títí tí gbogbo imú ẹ̀ ti kọ́ yìí, ó ti dàbí irun àyùbá àbí irun Saheed Òṣùpá.
Wọ́n ti pa.
Ó ti fa bí.
Ó ti wẹ ọṣẹ dúdú títí tí gbogbo imú ẹ̀ ti kọ́ yìí bí irun ọmọdé.
Kírímù gan ṣiṣẹ́.
Dájú, ẹ jẹ́ kí mi fún yín 25,000, kí èmi nìkan dá máa gbé lọ. Èmi fẹ́ san ₦25,000 sà, mi ò dẹ̀ ní fún anybody. Tó bá jẹ́ ìlẹ̀ fẹ́ ṣe. Kì í sọ̀rọ̀ àkànkan, èmi nílẹ̀ mi mo méjì ẹ̀mí wá ni, mi ò ń jáde lásán. Hallelujah. Ṣùgbọ́n ẹ̀mí tó ń gbénu mi sọ wípé ká fún èèyàn 50, 59. Èèyàn 59. Èyí tó wá kù, àwa tú gbogbo ẹ̀dá sínú pẹpẹ yìí. Àwa tú dà sínú pẹpẹ yìí. Àwa náà sọfọ àti Jésù ń ṣe. Ẹ wá fowó inú ẹ̀ oníṣọ, ẹ wá lọ fi ra tùràrí ₦1,000. Kí lẹ máa fi rà? Tùràrí 1,000. Láàrin wákàtí kan lè máa jó gbogbo ẹ̀ tí kò tẹ̀ ní pé wákàtí tùràrí ti lé, ó ti gbówó sórí. Ẹ kàn gbé tùràrí sí, ẹ kàn máa da tùràrí yẹn sínú, ẹ máa dà sínú, ẹ máa dà sínú. Gbogbo tùràrí yẹn á dẹ̀ jó tán pátápátá sí pẹpẹ. A máa lọ ya ṣọ́ọ̀ṣì yẹn. Sunday 3, mo máa bá yín wá ṣẹ̀sìn. Mo bí iná dẹ̀ lọ ṣẹ̀sìn Sunday 3 ní ṣọ́ọ̀ṣì yẹn. Bí bàbá ṣe ń parí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní ṣọ́ọ̀ṣì yẹn, bàbá mo bí iná ń san owó sílẹ̀, ó ń da owó sílẹ̀ fún Sunday 3. Bàbá mo bí iná máa jáde lọ báyìí. Nígbà tó máa ṣe birthday ní December tó kọjá, the following January, wọ́n lọ fún ní mọ́tò tó lé ní 50 million. Ẹnìyẹn kàn dé, ó lè ẹ ṣáà rí mọ́tò ẹ̀ di bàbá. Èèyàn kì í ṣàdédé gba ìbùkún kan láìsí kó ṣe nǹkan kan. Ohun tí mo tẹ́ àti sọ fún ìyá àgbàgbà yìí nìyẹn o. Ẹ mú wa, ìpè ní ẹ mú wa, ẹ̀yin náà ẹ mú jáde, ẹ mú jáde. Ẹ̀yin náà ṣe kí ni? Mo bí náà ṣe kí ni? Ó mú jáde, ẹ̀yin náà ẹ mú jáde. Kí àwọn ọmọ yìí kó lè gbé nǹkan tó tóbi wá. Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀rọ̀ ìyanu ló gẹ̀ẹ́tì ẹ̀. Ọ̀yà. Ẹ̀kọ́ sílẹ̀, ẹ̀kọ́ tó àwọn ilé kẹta. Ẹ̀rí wà á fi tàtijọ́. Ẹ̀yin tẹ́ jáde yẹn, ẹ máa mú omi yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ̀rí wà á fi ti bá yìí. Ẹ mú omi yìí lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ jáde. Ọba ẹ̀rí wà á kò padà. 500 lọ́wọ́ lọ́wọ́, ẹ̀ má bọ̀ wá kà. Ẹ̀rí wà á fi tàtijọ́. Agbọ́bàjá yìí wà fi tàtijọ́. Ọlọ́run mi lẹ́rù mi wà á fi ti bá mi. Ẹ̀rí Ọlọ́run kò yí padà. Ẹ̀yin tẹ́ jáde, ẹ máa mú omi yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ máa lọ sí. Ẹ̀rí wà á fi tàtijọ́. Ẹ̀rí wà á. Ẹ̀rí wà á fi tàtijọ́. Yé, àwọn ìlú, ẹ̀rí wà á fi ti bá mi. Ọba ẹ̀rí wà á kò yí padà. Ẹ̀rí wà á fi tàtijọ́. Ọba tó bá jẹ yóò ní májẹ̀mú òdodo. Òbílíkì, àwọn ọmọ ṣẹgbẹ́, ẹ̀rí ọlọ́lá tí ń gbé nínú ìmọ̀kan. Ẹgbẹ́ yẹn ní ọkùnrin ogun. Ọ̀gbọ́n mi lálejò owó tó nílé máa jẹ. Ọba tó fẹ́ bí tó gbéra ìní gan. Gbọ̀gbẹ̀rẹ̀ tó ti ń dá níbi pọ̀ wà rẹ̀ bí àwọn sọ́mọ̀. Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ báyà tí Ọlọ́run ńlá, Ọlọ́run mi. Ẹ̀rí wà á fi tàtijọ́. Ọdún bá dáyé wà á fi ti bá mi.
Tó ní yóò parí lórí igi àgbélébùú, odi Jẹ́ríkò ayé wa tẹ́lẹ̀ tó má ṣe gbèrè mọ́.
Ẹ ṣàmì lórí ìkúlẹ̀ yẹn Jèhófà. Ìkórè tá a máa ṣe ká tó lọ máa lọ ilẹ̀ kọ́ lélẹ́yìí. Ẹ jẹ́ kí mímọ́ ikú rẹ̀ fi kíkọ́ mi yẹlẹ̀.
Jèhófà.
Lẹ́yìn ìkórè tá à ń ṣe lọ́wọ́ yìí, ìlú Mẹ̀kọ ló yá. Ànọ́dá ìkórè èsì Mẹ̀kọ.
Ọlọ́run ọba tí ń jẹ́ Jèhófà.
Jésù Kristi. Oh God, Michael mímọ́. Ọlọ́run Samuel Bídẹ̀wù Joseph Ọ̀ṣọ́. Ọmọ Àlàkẹ́ Mẹ̀kọ. Ojú òtí Ọ̀ṣọ́fà. Ojú òtí Bíléwù. Ojú òtí mo bí iná Friday. Ó wá sọ títí tí ẹ̀mí Olúwa ní kàn pé ìmẹ̀kọ ọdún yìí ní Emmanuel. Ògo ní fún ọkọ Ọlọ́run lókè o. Ó ní bí ẹ̀yin bá lè sìn mí, èmi yóò tù yín nínú. Nítorí pé olùtùnú ni mí. Ẹ̀mí mímọ́ olùtùnú sọ́kà. Ẹ̀rẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́kùn kó mi lè wọ Ọ̀ṣọ́fà. Bí àwọn ọkùnrin bá lè ṣe àmì, òjò ìbùkún tí ò ní dá, bísínẹ́sì tí ò ní gbẹ, okòwò tí ò ní tán, okòwò ní tí ò ní dásà, okòwò èyí tí ó máa dá sílẹ̀ tí ajé máa máa bugbá jẹ, Ọlọ́run kó dá ẹ lókòwò náà. Ẹ ṣàmì, Ọlọ́run dá ẹ lókòwò náà. Ó ti ń ṣe ìkórè tipẹ́. Ìkórè kejì rè lórí òkè yìí. Tó bá yẹ̀ wò, ó yàtọ̀ sí tọdún tó kọjá. Tábìlì gan ó yàtọ̀ sí tọdún tó kọjá. Ẹ jẹ́ kẹ́nì kan ṣàmì ńlá, àyípadà rere dé bá iṣẹ́ rẹ látọ̀. Gbogbo rere tẹ̀ ń fẹ́, Ọlọ́run bí lè wọ̀ sọ̀rọ̀ yóò ṣe fún ìtàn. Ẹ pariwo hallelujah, ògo ni fún Ọlọ́run lókè. Jésù Kristi Olúwa wa. Ẹ dìde dúró, ẹ sọ pé mo ráàánú gbà.
Àwọn ọmọ Jésù ló. Àwọn ọmọ Jésù ló. Hallelujah. So, hallelujah. Máa gbé bílẹ̀ wù ú.
Holy Mary dà. Yes, ẹ̀yin tẹ́ ẹ wá, ẹ kàn náwó, ẹ sà, ẹ náwó tó da, ẹ náwó gidi fún Holy Mary. Yes, ẹ bá ń gbé bàṣẹ àpò fún Holy Mary. Akọrin, ẹ fún mi ní orin Ọ̀ṣọ́fà àtòrí Maria ìyá mi. Yes. Ó ti yá. Bàbá tó dé wọn.
Sani.
Inú mi ò tètè nínú ọ̀rọ̀. Ayé bá mi padà sí. Ayọ̀ mi lẹ́nu
Àwọn ọmọ Jésù. Hallelujah. So, hallelujah. Máa gbé bílẹ̀ wù ú.
Holy Mary dà. Yes, ẹ̀yin tẹ́ ẹ wá, ẹ kàn náwó, ẹ sà, ẹ náwó tó da, ẹ náwó gidi fún Holy Mary. Yes, ẹ bá ń gbé bàṣẹ àpò fún Holy Mary. Akọrin, ẹ fún mi ní orin Ọ̀ṣọ́fà àtòrí Maria ìyá mi. Yes. Ó ti yá. Bàbá tó dé wọn.
Sani.
Inú mi ò tètè nínú ọ̀rọ̀. Ayé bá mi padà sí. Ayọ̀ mi lẹ́nu
Àwọn
Mímọ́, ó yá dá wọn lóhùn bẹ́ẹ̀.
Ìwọ tó bùkún àwọn tòṣùwájú tí wọ́n kọ́kọ́ ṣe ìkórè. Ìwọ la ké pè ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ó yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó ní ọ̀rọ̀ rẹ jáde, àṣẹ tẹ̀lé. Tó bá wá rí bẹ́ẹ̀ ní wákàtí yìí. Ó yá, ẹ súre ayọ̀ ìbùkún fúnra àwọn yín bẹ́ẹ̀. Jẹ́ kó ṣàmọ́dún. Mo ní jẹ́ kó ṣàmọ́dún. Gbogbo nǹkan gbé sílẹ̀ yìí, bàbá, ó yá, tẹ́wọ́ gbà, ẹlẹ́dàá. Kán lè túbọ̀ máa dúpẹ́ sí i. Jésù alágbàwí wa.
Àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, ìdàpọ̀ tàwọn èèyàn mímọ́, ó wá bà lé yín, ó tẹ́wọ́ gbọpẹ́ yín, ó mínú yín dùn, ó máa yọ̀ yín kó, ó dágbára dè lámùrè, ìlérí ayọ̀ kó ṣẹ fún ọmọ rẹ. Ọdún yìí jẹ́ kó sàn wọ́n sówó, ọdún yìí jẹ́ kó sàn wọ́n sọ́mọ, nítorí olùṣọ́-àgùntàn fi agbára dì í ní àmùrè, fi agbára wọ bí aṣọ, ilé àti ọ̀nà rẹ̀, ẹ bá wa tún ṣe, ẹ dá ọmọ sí, ẹ dá aya sí, dá ìjọ rẹ̀ sí, gbé ìjọ rẹ̀ ga, gbé wa ga ní àpapọ̀, ká ṣèyí, ká ṣàmọ́dún. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀dá mi jà pípa. Hallelujah, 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 hallelujah. Ẹ parí, parí, parí mọ́. Ọwọ́ wọ́ọ̀lù, ọpẹ́ wọ́ọ̀lù báyìí.
Hallelujah. Hallelujah. Ọpẹ́ worldwide nǹkan. Hallelujah. Ẹ jẹ́ ó dàpọ̀ mọ́ ọrẹ àwọn àyànfẹ́. Ẹ jẹ́ kí ìjọ yìí kí wọ́n rí àánú yín gbà. Orílẹ̀-èdè Nàìjíríà kárí àánú gbà. Bàbá Friday mo bí iná kọ́ rí àánú yín gbà. Àbí àṣẹ àwọn bàbá wa Kútì kọ́ rí àánú yín gbà. Títí dórí àwọn Sákùtì Promise, jẹ́ kọ́ rí àánú yín gbà. Tí wọ́n ní district evangelist wọn, ẹ jẹ́ kọ́ rí àánú yín gbà. Gbogbo àwọn tó wá, everybody that come today or before today or that come tomorrow, that come tomorrow to cream the harvest. Father, O Lord, enlarge their coast. Father, Lord of harvest, enlarge their coast. Make them great. Make them great. Enlarge their environment. Let them flow with your glory. Before Juvenile Harvest 2022, let them come and share their testimony.
Àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́.
Bí ó ti wà o.
Bẹ́ẹ̀ ni ó sì máa ní gbà
Ọ̀run. Ó máa ṣamọ̀nà wa. Àmín. Hallelujah méje, Hosanna méje, Ebenezer méje sí Ọlọ́run bílé wa kí n gbọ̀n. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 Hosanna. Hemsa, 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 Hemsa.
Adúpẹ́ tẹ̀lé mi wá sí ẹ̀jẹ̀ adájọ́ lékú lọ́wọ́, ẹ̀jẹ̀ adalárù lọ́wọ́. Adúpẹ́ tẹ̀sàgbàtẹ̀rù ìkórè náà. Ọlọ́run àánú, ìlérí àti májẹ̀mú tó wà nínú ìkórè náà, ẹ wá mú iṣẹ́ fórí kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn bàbá wa náà kọ́ fi ìjọ wọn sílẹ̀. Ìjọ náà kó má ṣe bàjẹ́. Ìjọ náà kó má ṣe dàrú. Àtó gbàdúrà fún wọn, Ọlọ́run máa gbàdúrà fún wọn. Ẹ gbàdúrà forí kọ̀ọ̀kan wa. Èyí kí mo wá dùn káyọ̀ wá fún. Àwọn jáde lọ, bàbá ṣe jáde lékú lọ́wọ́, bàbá ṣe jáde lárùn lọ́wọ́. Aṣọ ògo wa ká má bọ̀ lékú lọ́wọ́, ká má bọ̀ lárùn lọ́wọ́. Ojú wa kó pé kó tún pèlè. Ọdún tó ń bọ̀ kó tún dùn ju ọdún yìí lọ.
Ti náwó àwọn tó ti nára èrè tó yẹ fóníṣẹ́, ẹ wá fi lé wọn lọ́wọ́, ẹ fowó bùkún wọn, ẹ fọmọ bùkún wọn, gbé ìjọ rẹ̀ ga, gbé wọn ga ní àpapọ̀, ká ṣe yìí, ká ṣàmọ́dún. Jésù Olúwa wa.
Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah.
Òdúpẹ́ o fátìlẹ́yìn lórúkọ Jésù àfíàsá ẹ̀ọ̀pẹ́. Òdúpẹ́ lọ́wọ́ màmá màmá náà lórúkọ Jésù ojú òní ti yìí o. Ìjọra mi lójú o, àdúrà wa gbà o.